Káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Aláya Púpọ̀ apá kẹta. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù yìí. Fún àwọn tí ò bá ti wo fíìmù Aláya Púpọ̀, ẹ gbìyànjú láti lọ wo apá kìíní àti apá kejì fíìmù yìí, torí pé fíìmù náà ó dùn, ó lárinrin gidi gan ni. Lónìí, a máa sọ̀rọ̀ nípa kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Aláya Púpọ̀ láti apá kìíní tó fi dórí apá kejì àti apá kẹta tí à ń retí báyìí. Kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù? Ṣé graphics fíìmù náà lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé storyline fíìmù náà lẹ nífẹ̀ẹ́ sí jù? Tàbí àwọn òṣèré tí wọ́n kópa nínú fíìmù yìí òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Nǹkan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Aláya Púpọ̀, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ire ló gbogbo wa máa rí ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ ó dìgbà.